Afa Suleiman.
Alhamdulillah. Salatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man salaka maslakahu ila yawmiddin. Mo kí bàbá wa, the Grand Mufti of Ògbómọ̀ṣọ́ land, Fadilatu Dr. Sheikh Muhyiddin Salahuddin Ibrahim Onífìtílà, mo kì í púpọ̀. Ẹ kú ìgbà fọlọ́run, orí èmi ò ṣe é gbà fún ta lèmi lẹ́yìn wá lẹ́ gbà fún Ọlọ́run, lẹ́ gbà fún Ọlọ́run, tẹ́ gbà fún náà, Ọlọ́run náà ní fi yín lẹ̀. Ọlọ́run sì bá wa san yín lẹ́san dáadáa. Kò sí ìkọ́mọ̀ ṣe kankan lẹ́yìn ẹni tọ́lọ́run bá kọ́ máa ṣe. Wa ma tawfiqi illa billah. Àwọn àdúrà tẹ́ ń ṣe náà ni àfihàn rí kọ́ máa ṣe. Nígbà tẹ́ ẹ̀ báyìí ti dákẹ́ àdúrà àti kún lọ́wọ́ tí ń wá látọ̀dọ̀ kálukú, Ọlọ́run náà ò ní yé kọ́ wa máa ṣe. Kódà ń jọ́ míì téèyàn bá ṣe nǹkan tí ó bá bọ́ sójú ẹ̀, Ọlọ́run bá ti ní kífẹ́ wà, kálukú ó sì tún máa gbà bẹ́ẹ̀. Ẹ̀ kì í ṣe pé gbogbo ẹ̀ náà là ń ṣe tó dáa. Àìmọye àkíyèsí náà lẹ́ ń pè mí tá àti ìrìṣe tó ti bẹ́ẹ̀, ẹ̀ sì bínú. Àìmọye àwọn nǹkan míì ló ṣe pé ọ̀tọ̀ lójú tẹ́yìn ó fi wò ó nínú ṣẹ̀ríà, èmi ò rí bẹ́ẹ̀, ẹ̀ sì bínú. Ọlọ́run kó má ṣe àbámi san ilé san dáadáa. Inú mi dùn pọ̀ lónìí, n tó dùn mọ́ mi pọ̀ gan, ṣùgbọ́n ìkan tí mi ti ẹ̀ wòye sí ń bẹ̀ rárá tí mufti sọ ní ìsìn, òun ni tó jẹ́ ìpìlẹ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a jókòó yìí. Mi ò tiẹ̀ ronú lọ bẹ̀ rárá, ṣùgbọ́n òdodo ni. Bàbá wa mufti markazi ni wọ́n, bàbá wa Safirul Ulama markazi ní ìpìlẹ̀ tiwọn náà, èmi náà markazi ní ìpìlẹ̀ mi. Bàbá Sheikh Adam Abdullahi Ilori, ọlọ́kọ̀ mọ́ṣẹ́ wa ṣàlékún kẹwọn. Ìmọ̀ wọn náà lọ́lọ́run tó ní kó tó tàn ká, tó tàn ká, tó tàn ká. Àmọ́ ìpìlẹ̀ táwa wà nínú ọmọ wọn báyìí, ọ̀rọ̀ ti pọ̀ gan tó jìnnà. Gbogbo iyejú kálukú tó ń lo mímọ̀ yẹn, Ọlọ́run kó bá wa fi san wọ́n lẹ́san dáadáa. La ilaha illallah. Mo kí alájà púpọ̀, àjíà ìyàwó Safiru làmọ́ wọn jókòó ni wọn pẹ̀lú míì mọ̀ wọn, ẹlòmíì ò sì mọ̀ wọn. Ọlọ́run ṣàánú àfáà wa Safiru làmọ́, Ọlọ́run ṣàánú wọn pọ̀ gan, torí pé kì í wọ́pọ̀ kí ẹni tó jẹ́ àfa kó wá fẹ́yàwó kíyàwó rẹ̀ náà tó jẹ́ àfa. Pé kò pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn o, ṣùgbọ́n kì í ṣe tó nǹka rẹ̀ pọ̀ púpọ̀. Kódà ẹlòmíì náà tẹ́ bá ló jẹ́ àfa kan pẹ̀lú àfa náà, kì í ṣe pé ó jiná. Ìyẹn ìyàwó rẹ̀ ni mo ń wí o. Akànní àkódà àwọn ìyàwó wọn náà àfa ni, ṣùgbọ́n tí ò ní jiná dénú. Ṣùgbọ́n ìjà àfa àti wọn jiná tán yányán. Kódà ìjà àfa àwọn ju tọkùnrin mi lọ. Lọ́wọ́n ní ìbàjẹ́. Èmi àwa mọ irú iṣẹ́ tẹ́ ṣe sọ́dọ̀ Ọlọ́run tẹ́ fi bá ru àfa ńlá báyìí pàdé. Èmi ọmọ irú iṣẹ́ tẹ́ ṣe. Bóyá fíìmù náà ní nírú iṣẹ́ òun nínú àkàlẹ́ òun yóò fi já sí pé nígbà tí ìkẹta àti kẹrin ọba dé, gẹ́gẹ́ bí àdúrà tí mufti ṣe ní ìsìn, tí táwọn náà fi já àfa tí ó jiná dáadáa, bóyá ọmọ náà ní sì sọ fún ẹ, bóyá náà ọmọ tẹ́ ẹ kọ́ nínú àwọn ọ̀rẹ́ yín ẹ tó jẹ́ júnior yín, ẹ bá rẹ́ nìkan lónìí, ẹ jẹ́ mọ̀. Kò sí Sígbà tó dé tí ò dé. Ok, ẹ̀ ń wo ìyá Tọ́lá lọ́ọ̀kan, ó tẹ́ wọn lọ́rùn, àwọn ara wọn ò gbóná. Kọ́lá kan bá rí ní ìsìn, ó ti yá wọn náà. Wọn kan wáyà sí rọrùn. Mo kí àjẹ́ àpòpọ̀ nítorí jẹ́ kí wọn ni pé ẹ bá rí ọkùnrin lọ́run ní kọ́ máa ṣe dáadáa, ká kí ìyàwó ẹ̀. Ọkùnrin máa ń fi ara bó ṣe jẹ́ mo wí yẹn o. Mufti ni wọ́n wà bí yìí ní ìsìn táwọn tí wọ́n fi ń lẹ̀ sọ́hùn kì í ṣe faradà ní ìfaradà ní àwọn mẹ́rin wọ́n sì dà wọ́n lẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹni orún kan lónìí mọ́ rẹ̀ táwọn sì wà ń bí àbẹ́ ẹ̀kọ́ ká ní mufti ń bẹ́ lé ní yàrá mi ní ọ̀bá wa, òun wà lé ní ìsìn yóò mọ̀ rò ó faradà ní ṣé tí báyìí ní ìsìn ó faradà ní ó gbà tí wọ́n ń kẹ́kọ̀ọ́ káàkiri, wọ́n ti fẹ́ yàwó, wọ́n fi ìyàwó lẹ̀ Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ abẹ́ ẹ̀kọ́, wọ́n sì lọ òun yẹn lọ kẹ́kọ̀ọ́. Táwọn obìnrin yẹn ò bá méèkì ẹ̀ kọ̀ǹdísì fún wọn ni kò ní rọrùn, kò ní rọrùn, torí pé ẹ̀mí ọ̀wà nílé, ẹ̀mí ọ̀wà ń bí ẹ̀kọ́. Tí wọ́n bá fi wá kẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe kọ́ yẹn, tí wọ́n wá ní first class láti degree tó fi dé PhD abẹ́ẹ̀kọ́, tí wọ́n bá fi ní bẹ́ẹ̀, àwọn tí ń bẹ nílé fi hàn lọ́kàn balẹ̀. So ìfaradà ni mo fi kí alájà púpọ̀. Gbogbo dáhùn yìí ní ìsìn, gbogbo àwọn àṣeyọrí ńláńlá táfà àwa Idris tọ́lọ́run bá ní kí ọlá tó ní kí wọ́n rí ṣe tá à ń sọ yẹn, a rí i pé ìfaradà alájà náà wà ń bẹ̀ tọ́lọ́run fi ní kó máa rọrùn. Mo kí púpọ̀. Èmi máa ń mọ ìyá àwọn ìyàwó wa pọ̀ gan. Ọlọ́run kó bá mi dúró tì í. Ẹ̀yẹ́ wọ Ramadan tá a ṣe tán yìí, mo mọ iye sàárì tí mo jẹ́ ńlé. Ọ̀pọ̀lọpọ̀ sàárì ni mi jẹ́ ńlé, ọ̀pọ̀lọpọ̀ sínú ni mi ò ṣe ńlé. Tó ṣe pé báwọn ìyàwó náà wọ́n fẹ́ gbaládà pé mo dáná sàárì fọ́kọ, mo dáná sínú, èmi sì ní mi sí ńlé. Mi ò rí sàárì jẹ ní ọ̀dọ̀ ìyàwó tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́, ààrí jẹ lọ́dọ̀ yìí tí ń bẹ l'Abẹ́òkúta, ààrẹ nu sí bí àrí sí lọ́hùn. Torí tá a bá sun bí lẹ́nìí, á sun bí lọ́la, á sun bí lẹ́nìí, á sun bí lọ́la. Gbogbo orun tí mo sùn pẹ̀lú àwọn ìyàwó mi méjèèjì nínú àwẹ̀ láti ìgbà táwẹ̀ ti bẹ̀rẹ̀ tó fi parí, mi rò pé tó oorun márùn. Now sẹ́mọ̀ káwọn obìnrin yẹn náà ìfaradà náà ni so la fi gbọ́dọ̀ kí wọn. Ó kí yín alájà, Ọlọ́run bá mi san ilẹ̀ san dáadáa. Ó kí àfọ àwọn Sheikh Al-Mahami Idris Ibrahim Alao, Safirul Ulama libiladi Ògbómọ̀ṣọ́ wa ma hawlaha. Ọlọ́run ni ó ṣàánú yín bẹ́ẹ̀ tó gbé yín kalẹ̀. Ọlọ́run ò ní gbà sáà lọ́wọ́ yín. Ọlọ́run ló fi yín joyè mi kọ́. Ọ̀rẹ́ ni Ọlọ́run bá fún ní nǹkan ní ọmọ èyí ó fún. Ẹni Ọlọ́run ò bá fún ní nǹkan kò sẹ́ni tó lè fún. Ọlọ́run tọ́lọ́run ò bá fún èèyàn, Ọlọ́run máa gbà padà. Ṣùgbọ́n tó bá fi jọ́ Ọlọ́run ló fún èèyàn ní nǹkan, jẹ́ kí gbogbo ayé parapọ̀ bá wọn gbà. Wọ́n kàn dàbí èèrà ni lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ kí ni tí wọ́n máa dòrí ká. Wọ́n bá gbé bí wọ́n tó gbé lọ́hùn, àwọn náà wọ́n máa gbé káàkiri. Ẹ mọ̀ pé èèrà tó bá gbé ṣúgà yóò máa gbé káàkiri títí ó fi gbé débi tí ń gbé tí ń lọ. Bóyá bí wọ́n ti tí ṣúgà wà tẹ́lẹ̀ gan, bóyá bí ọ̀dà ìrọ̀ wà gbé. Ṣúgà ò sì mọ̀ pé ibi tó ń wọ̀ ọ̀dà. Ṣúgà kò mọ̀ pé ibi tó ń wọ̀ ọ̀dà, bóyá bí táburú ti ṣe ni. Àwọn èèrà wá rí nírí pé oúnjẹ àwọn rèé, àwọn wà á dòrí ká, wọn á gbé. Ọlọ́run wà á ṣàánú ṣúgà, wọn kàn máa pọn alálà ni, wọn ò ní rí jẹ tí wọn gbé níbi tí ń lọ.
لن يقدر الناس لو قاموا على جبل.
Wọ́n jẹ́ ogun pọ̀ jù báyìí lárúgbó náà.
أن ينفعوك بشيء ليس بالقدر. أو ينفعوك بشيء ليس في القدر.
N tí ń wí fáǹfààní àwọn ọmọ kí ó.
لن يقدر الناس.
Ojú pé bí ìbá sọ lọ ní ẹ̀mí níbi ẹwà yìí.
لو قاموا على جبل.
Èèyàn bá fò kọ́ dàbí agáte, kò lè débi ọlọ́wọ̀n fi ó gbé dé.
أن ينفعوك بشيء ليس في القدر. أن ينفعوك بشيء ليس في القدر.
Gbogbo tí ọba sínú kádàrí yẹn nìkan ò lè fún un.
Orí ẹ̀ bẹ́ẹ̀ bá ń wò pé bàbá wa ìmáàmù ni, bàbá wa ìmáàmù ni, èmẹ́kọ́ Ọlọ́run ni.
لا يقدر الناس لو قاموا على جبل.
Ipa ẹnìkan kan ọ̀ká nǹkan kan, ẹ jẹ́ wọn ó sọra wọn di tó wù wọ́n, kò sí ní tágbára wọn ká.
أن ينفعوك بشيء ليس في القدر. أن ينفعوك
بشيء ليس في القدر.
قدر.
Kò sáǹfààní kan, kò sóore kan tẹ́nìkan lè ṣe fún èèyàn tí yóò bá ti ṣe pọ́lọ̀ lọ́kadà rẹ̀ kò ní dọ́dọ̀ ẹ̀.
الله.
Bẹ́ẹ̀ náà ni ọ̀sáburú kan, ìnira kan, wàhálà kan tẹ́nìkan lè sọ pé òun ó gbé lọ́dọ̀ ẹnìkan bí èyí bá ṣe kó bá wọ́ lọ.
لا يقدر الناس لو قاموا على جبل أن ينفعوك بشيء
ليس في القدر
أن ينفعوك
فوق بشيء ليس في
القدر.
Torí bẹ́ẹ̀, bàbá wa barista, Ọlọ́run ló fún yín ní Sàfírù o, èmi kọ́ o. Bàbá mufti, bẹ́ẹ̀ ni, bàbá mufti, Ọlọ́run ló sọ yín di mufti o, èmi kọ́ o. Ọlọ́run ló sọ yín dẹni tí ó máa ṣojú gbogbo àwọn mímọ̀ Ògbómọ̀ṣọ́. Ìtumọ̀ iye wọn nu gbogbo ní mímọ̀ Ògbómọ̀ṣọ́, ẹni Ọlọ́run yàn láṣojú wa ni, èmi kọ́ mọ̀ yàn. Ẹ bá wọn nǹkan àwọn afẹ́ yàn ní ẹni tí ó máa ṣojú àwọn mímọ̀. Ọ̀dà gbogbo àwọn àfáà fẹ́ lọ bìkan àráàyè ìwọ lọ. Ṣé mọ̀ pé gbọ́dọ̀ jẹ́ni tó jiná? Ó dá ní ìsìn, èmi ọ̀ráyè lọ bìkan, àwọn òpé ta ní ọlọ àní wọn lọ. Bàbá mufti ọ̀ráyè níbi tí mufti yìí ọlọ bí ìpìmọ̀ kún tó kún kẹ́kẹ́, tírélà àmọ̀ ló lóòdù kalẹ̀ yìí. Mo rò pé tí ní ìsìn ọ̀dà mufti ọ̀wá ráàyè lọ bìkan, ẹni táwa sọ pé ọ̀dà àmọ̀ pé mufti wọ́n mọ̀ sọ pé àwọn ọ̀ráyè, ọ̀dà ìpèsè ìfìlù kọ́ wá lọ. Mo rò pé tí ní ìsìn kí wọ́n wá má káàyè ibi tí mufti ọlọ. Ẹ̀wọ́n náà wá wò ta là àbáyàn tí ọ̀bá já wọn tó lè sojú wa. Bàbá sọ ní ìsìn kódà ibi tá ń lọ o, èèbó lẹ́ẹ̀fi sọ̀rọ̀ ń bẹ̀, ẹni tí ń fi èèbó sọ̀rọ̀ níwájú adájọ́, iwájú sáájú òjú lè sọ̀rọ̀. Lọ́ọ̀yà ló jókòó yìí. Tí àpé wọn máa pa ẹlòmíì náà barista tí yóò sì kọ́ṣẹ́ òfin. Tí àpé barista wà tí wọ́n ní à barista, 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 wọ́n kàn ń pè bẹ́ẹ̀ ni ọ̀kọ́ sí òfin. Kìí ṣe pé honorary ni barista tiwọn, wọ́n kẹ́kọ̀ọ́ gbà ni, wọ́n lọ yunifásitì tí wọ́n ṣe law, wọ́n sì jáde, wọ́n tún wá lọ law school, wọ́n ṣe law ọbẹ̀ náà, wọ́n ní wọ́n yanrantí kán tó di lọ́yà. Mo rò pé ṣé báyìí nísìn, báwọn ṣe wà yìí, wọ́n láǹfààní kí wọ́n wọ wig and gown tí wọ́n dùn wájú adájọ́. Wọ́n tún ti wá gba masters ní ẹ̀. Èmi máa ń sọ fáwọn èèyàn pé lọ́dọ̀ tèmi, masters gan fẹ́ẹ̀ lè ju PhD lọ. Ẹ̀ mọ́ tó jẹ́ ń rò bẹ́ẹ̀ ni, torí pé gbogbo nǹkan ni wọ́n kọ yín tán ní masters, torí pé wọ́n fẹ́ kó o master field yẹn, wà kólè, wà kólè, wà kólè, all area of interest tó wà ní field yẹn ni wọ́n á kó ẹ tán pátá. Béèyàn bá ti yanjú yẹn, ó ti dojú lówó mímọ̀. Wọ́n ti rí yẹn yanjú tó ti yanjú tán yanyan. Ṣe àpé PhD á kà wá mú láì kan ni, ó dà láì kan òun náà kìíní kan tó dàbí òwú tẹ́rín báyìí láàmú ń bẹ̀. Ìwọ ló sì mọ yanjú ẹ̀, ìwà wá di specialist lérí àyẹn yẹn náà yanjú lọ́wọ́ báyìí. Ọlọ́run jẹ́ ọdílẹ̀ láyé.
تعلم علم Western education. لكي تمتاز نظرة competition. لكي تمتاز نظرة competition.
Àwọn náà wọ́n gbé àjìnà pọ̀.
فخير العلم علم دين حقا.
Ó ti tó, ó tó. Àlọ́ tó, ó tó. Ẹ̀rí tó ẹni tó kájú ẹ̀ ní bàbá ní wọ́n lọ fèbó sọ̀rọ̀ ibìkan, èbó wọn yanrantí tí èyí ṣe èbó pé yìí máa ń fi wà pé wọ́ sí, kìí ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ Lárúbáwá náà la fẹ́ kí wọ́n lọ, ẹni tó lọ Saudi Arabia lọ gbẹ̀bùn ńlẹ̀ Lárúbáwá wálé. Wọ́n lọ Saudi Arabia ní Riyadh, ní capital Saudi, wọ́n sì dúró ń bẹ̀ níbi tó bá Saudi ń sọ̀nà fa, ibi táwọn gómìnà Saudi tí wọ́n ti máa ṣe gbogbo ètò ayé, Ibẹ̀ ni wọ́n wá wà ńbẹ̀, gbogbo onímọ̀ ayé sì pàdé ńbẹ̀, àwọn sì lọbẹ̀ lọ gbẹ̀ mẹ́lòmíì lọbẹ̀ lọ wòran nípa. Àṣà àwọn wò lórí kíní ìyá ẹ̀gbọ́n àwọn tán jókòó náà wọ́n fún lẹ́bùn. Àbí gbogbo wọn ni gbogbo kìí ṣe pé n tó gbọ̀pọ̀ wọ́n ṣe wàhálà débẹ̀. Saudi Arabia wá ló dáa o. Ta ni Idrisu Alao Ibrahim? Wọ́n lọ́mọ Ògbómọ̀ṣọ́ ni ẹni ọmọ ọbọ̀n Saudi. Wọ́n wá gbógbómọ̀ṣọ́ lọ ọbẹ̀, kódà láwà ní sẹ̀fíìrù wọn wé lọ. Wọ́n wá fún wọn láwọ̀ ọ̀dù pé eléyìí yanrantí, ẹni lè sọ lárúbáwá lọ́dọ̀ lárúbáwá ní Saudi Arabia tí wọ́n fi gbẹ̀bùn wálé. Ẹ̀ tí mọ̀ pé bàbá nílé ìlọsójú wa nìkan yóò rojú sí. Mo rò pé ti yé ní ìsìn tó bá wá jẹ́ ti wà, Ọlọ́run ṣàánú wọn. Ọ̀rọ̀ ńlẹ̀ lẹ́nu èèyàn ọlẹ̀ ìbáṣepọ̀ tó dáa. Ẹ̀yin náà ẹ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ lánàá, ẹ wá gbé àwọn èèyàn ńláńlá, àwọn àfa ńláńlá tí wọ́n torí wọn wá ní gbogbo ààyè. Bí ìbàjẹ́ wà tó dáa àti ṣe tó dáa, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Ibi mélòó là ti rí irú ẹ̀? Irú ọlá tó lọ́n dá wa l'Ógbómọ̀ṣọ́ ni. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ láíláí. Arówó náà ṣé ká wí nǹkan fún wọn, a fi ṣàdúrà fún wọn, tí ó sì máa ṣe ni. Ọlọ́ ó ti ní agbára jù. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Sọ pé àtú ẹ lára.
Lára.
Arọ̀ ẹ lọ́rùn. Àtú ẹ lára o.
Lára o.
Arọ̀ ẹ lọ́rùn. Àsìkò tí ó jóyè yìí, àtú ẹ lára.
Àmì àtú ẹ lára. Ọ̀rọ̀ ẹ lọ́rùn. Àtú ẹ lára. Ọ̀rọ̀ ẹ lọ́rùn. Àsìkò tí ó jóyè yìí, àtú ẹ lára.
Lórí pé bàbá wa ìmáàmù àná.
Ó tù wá lára.
Ìmáàmù wa níjẹta.
Ó tù wá lára.
Ìmáàmù wa níjẹrin.
Ó tù wá lára.
Ìmáàmù wa níjàrún.
Ó tù wá lára.
Ìmáàmù wa níjẹfà.
Ó tù wá lára.
Ìmáàmù wa níjẹjẹ.
Ó tù wá lára.
Ìmáàmù wa níjẹjọ.
Ó tù wá lára.
Ìmáàmù wa níjẹsán.
Ó tù wá lára.
Ìmáàmù ẹlẹ́kẹ̀wàá.
Ó tù wá lára.
Ìmáàmù ẹlẹ́kọ̀ọ̀kànlá.
Ó tù wá lára.
Ìmáàmù ẹlẹ́kejìlá.
Ó tù wá lára.
Èmi gangan ìmáàmù ẹlẹ́kẹtàlá. Ó tún ìlara àsìkò tí ó déyè yìí.
Ó tù wá lára. Àmì ó tù wá lára.
Àárọ̀ ẹ lọ́rùn.
Àtù ẹ́ lára.
Àárọ̀ ẹ lọ́rùn. Àsìkò tí ó déyè yìí, á tù ẹ́ lára. Sọ pé kò ní dẹ́kun lọ́la. Kò ní dẹ́kun lọ́la. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la.
Onídẹ̀kùn lọ́la. Àmín. Onídẹ̀kùn lọ́la. Àmín.
Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní
Onídẹ̀kùn lọ́la. Àmín.
kò ní wọnú ayé yìí. Kò ní wọnú ayé yìí. Ikú òjijì tí ń wọlé ọlá. Àrùn òjijì. Ogun kò só kò sàlàáfíà. Kò ní wọnú ayé yìí. Àmín.
Kò ní dẹ́kun Lọ́la àmín. Onídẹ̀kùn lọ́la àmín.
Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní.
Onídẹ̀kùn lọ́la àmín.
Ayé òní mú ẹ. Ayé òní mú ẹ. Ọ̀tá òní èrè tó bá ní òkú mọ́tò ní tẹ́gbìn mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀ omi ayé kò ní gbé ẹ lọ.
Onídẹ̀kùn lọ́la àmín.
Onídẹ́kùn lọ́la mi. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní.
Onídẹ̀kùn lọ́la àmín.
Ó ti bọ́dún lọ.
Àmín Ọlọ́run.
Ó ti bọ́dún lọ.
Àmín.
Kò sí inú ààyè rẹ̀. Ó ti bọ́dún lọ.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la àmín. Kò ní dẹ́kun lọ́la àmín.
Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní.
Kò ní dẹ́kun lọ́la àmín.
Barista kò má máa ní jẹ́wọ́.
Àmín Ọlọ́run.
Kò má máa ní jẹ́wọ́.
Àmín.
Bàbá ń kí gbé wèrè tí wọ́jà kò má máa ní jẹ́wọ́.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la.
Àmín kò ní dẹ́kun lọ́la.
Àmín.
Gbogbo ohun tó jẹ́ ìdùnnú.
Onídẹ̀kùn lọ́la. Àmín.
Àwọn òbí tí wọ́n bí yín, wọ́n ṣe dáadáa pọ̀. Lọ́lọ́run fi ní kírú ẹ̀san báyìí jáde. Gbogbo ẹ̀san tàtọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run máa sán èèyàn tínú èèyàn fi máa dùn pé mo bímọ láyé lálìkí á máa lọ́ máa fi dùn wọ́n. La ilaha illallah. Àwọn àfáà yín tí wọ́n kọ́ yín kéwú, bàbá wa Zuglun rahimahullahu rahmatan wasi'a, dé gbogbo ibi táwọn àfáà dé láyé tí wọ́n kọ́ yín, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san dáadáa. Gbogbo àwọn àfáà kálukú wa náà tí wọ́n kọ́ wa, Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san dáadáa. Bàbá Sheikh Adam, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san dáadáa. Pé bá wa san wọ́n lẹ́san rí.
Àmín Ọlọ́run.
Torí pé àwọn àfáà wa ṣe dáadáa fún wa púpọ̀. Bá wa san wọ́n lẹ́san rí. Ṣé ń wá dá máa lò fà wá, bá wa san wọ́n lẹ́san.
Bàbá san wọ́n lẹ́san rẹ̀.
Bá wa san wọ́n lẹ́san rí.
Bàbá san wọ́n lẹ́san rẹ̀.
Bá wa san wọ́n lẹ́san rí. Ṣé wá dá máa lò fà wá.
Bàbá san wọ́n lẹ́san rẹ̀.
Bá wa san wọ́n lẹ́san rí. Bá wa san wọ́n lẹ́san rí. Bàbá Lágége àlùfáà wa, bá wa san wọ́n lẹ́san.
Àmín Ọlọ́run. Bàbá san wọ́n lẹ́san rẹ̀.
Bá wa san wọ́n lẹ́san rí.
Bàbá san wọ́n lẹ́san rẹ̀. Bàbá san wọ́n lẹ́san rẹ̀.
Ṣé wá dá máa lò fà wá, bá wa.
San wọ́n lẹ́san rẹ̀.
Ọlọ́run ṣàbá wa ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kò ṣe dáadáa fún wa. Mo kí Safirul Ulama fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, mo kí ilẹ̀ kan sí. Ọlọ́run jẹ́ lo oyè náà pẹ́. Mo kí gbogbo àwa jàmọ́, mo sì dúpẹ́ lọ́dọ̀ yín pẹ̀lú ẹ̀bùn ńláńlá tẹ́ ẹ fún mi àti kọ̀sídà tí ìríwú ẹ̀rí lórí pé àti rí kọ̀sídà àríwú eléyìí rí. Ẹ o, èmi àwọn àmọ̀ bóyá mufti ti rẹ́ nìkan tó kọrú eléyìí gangan gan rí. Ẹ tí ì rí rí. Ọlọ́run tó Allahu Akbar ọ̀nà ẹ̀ tó torí bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́dọ̀ yín pọ̀ gan. Ọlọ́run kó má ṣe bá mi san ilẹ̀ san dáadáa. Jazakumullahu kulla khairin.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Okay. Màá wò, màá wò, màá wò, inshallah. Mufti. Ìyá Tọ́lá, àìní ẹwà dùn bẹ́nìkan bá mú ìyàwó tiẹ̀ wá o. Kò sí fáàrí bẹ́nìkan fẹ́ ṣe bẹ́nìkan.
Àṣẹ ní fàárí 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 tí ju
Ẹnìkan bá kó mẹ́rin síbì kan, àwa náà nìkan tó dúró báyìí.
Bismillah.
Ó, bí ẹ̀yìn